Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you once again. Don't forget, for your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Happy new month, happy last month of the year, happy new month. This is my birth month, December 16, as a Sagittarius queen. Let you know how we do it every year now. Oh yeah, let your gift start rolling in. Ẹ jẹ́ kí gift yẹn, ẹ jẹ́ kó máa rolling, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Arẹwà, gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, ó yá o, ẹ jẹ́ kí gift yín, ẹ jẹ́ kó máa rolling, ẹ jẹ́ kó máa rolling. I'm going to drop the account details down below in the description box, in the comment section area. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Birthday gift Arẹwà yín, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dà, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small, installmental payment till your money complete, and they will go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234.
48027534188. They are also on Instagram, Glazers_automobile. Again, like I said, do not forget to happy new month once again, and this is December. You know, this is the birth month of your baby girl. December 16 is your birthday. Let the birthday gift keep rolling in, keep rolling in, keep rolling in. Mi ò fẹ́ gbọ́ stories o. Ẹ má bójú mi jẹ́ o. Now, for few days back, we all know Oko Oloyun, and I think he has been dead for like 2 years. His wife remarried, or one of his wife, so to say, or his wife, let's say his wife, remarried, and since then, his parents, both his mother and father, came out and granted an interview and spoke about how the wife has been treating them since their son died, how she converted all his properties and sold the properties and didn't give them anything, and how they've been going to court because Okoloyun was owing loan to some banks, and literally said the wife was a nobody when he married her, that she was working at one bucatarian something something. You know, they said a lot of things about the wife and all the terrible, terrible things that she has done. You know, I saw that interview. I really felt sorry for those men because their child, I mean, their son is the one taking care of them and they have nothing for now. And that the wife took all the properties and stuff like that. They said a lot of things. I don't want to go back to that interview. I'm sure many of you people have seen it and everything that they said about the wife of their son. Now, you know, when I saw that interview, I didn't want to jump out to start because, like, okay, let's hear from the other side and all that. You know, we've been on this social media and we've known what and what is going on, and ká máa try láti fẹ́ gbọ́ the other side of ọ̀rọ̀ nígbà míì ká tó máa bẹ̀bẹ̀ scout. With everything that they said, their in-law, that is someone from the side of the wife, is out now to debunk and say they are part of the story. And you know, before I forget, the parents of Okoloyun also brought out their account statement for people that are willing to help them feed, give them money with all, like I was like, with all the properties that Okoloyun has. I mean, this is just barely 2 years. What about all the investments? Ṣé gbogbo ẹ̀ náà tún wá, ṣó tún wá tán tó yẹn náà ni? And I don't know, probably ọmọ kan ṣoṣo táwọn òbí yẹn bí nìyẹn or something like that. You know, they went as far as probably insinuating indirectly or stylishly that the wife probably had a hand in the death of her husband. That's just an allegation. But the bottom line is she took all the old properties and converted it to herself, sold all the houses in the offices, in charge of everything and stuff like that. Now let's listen to the I mean, you know, to the brother or to the someone that remains as a father to the ex-wife, so to say, because she's married to another man now, of the late Okoloyun. Ẹ jẹ́ ká gbọ́ side sí tiwọn náà.
Ẹbí ìyàwó ìyẹn ìyá àbèjì náà ti jáde o. Wọ́n ní àwọn ti ṣetán báyìí láti tan ìmọ́lẹ̀ sí ohun tí ọ̀pọ̀
Ìyá ìbejì, so probably ó bí ìbejì fún Ọkọ Olóyún. Ẹ já gbọ́.
èèyàn kò mọ̀ nípa ìfọ̀rọ̀wérọ̀ tí àwọn òbí ọkọ ló ń ṣe.
Ṣe gan. Orúkọ mi ni Bọ̀dé Adébálógún, tí mo jẹ́ bàbá ìyàwó ọkọ lóyún, tí mo lè tún jẹ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ ṣé bàbá wa. Báwo ni ikú olóògbé Ọkọlóyún, late Fatai Yusuf Ọkọlóyún, ṣe rí lára yín nínú ìdílé yín?
Ah, ọgbẹ́ ẹ̀ ṣì wà lára wa dòní, tẹ́kù kì í ṣe ń tàpá lè gbàgbé láyé, torí pé ó ṣe dáadáa sínú ìdílé wa. Ọgbẹ́ ẹ̀ ṣì wà ní ara wa dìsìn, tó pé a lè gbàgbé ẹ̀ láyé, tó pé èèyàn gidi ló jẹ́ sí wa.
Ìhà wo wá ní ìyàwó late Yusuf Ọkọlóyún kọ sí àwọn òbí wọn, pàápàá jùlọ lórí awuyewuye tí a gbọ́ lórí ẹ̀rọ ayélujára wípé bàbá àti màmá ní ìyà ń jẹ àwọn?
Ṣé ẹ rí, Ó wà lára kan tí mo fi jáde sọ̀rọ̀ tó kí mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣe rí bàbá ọkọ lóyún, Ọlọ́run ọba àforíjì fún ọ̀rọ̀ tó ń pamọ́ ìyàwó olóògbé. Látìgbà tí ìyàwó olóògbé ti tí olóògbé ti kú ni ìyàwó ọkọ lóyún ló ti ń fún ọ ní 70,000 every month, àpò ráìsì, gàárì, oògùn tí wọ́n máa lò sí ara wọn yẹn, bàbá, màmá àti ìyàwó kékeré, tó pé ìyàwó méjì ni bàbá ọkọ lóyún ní. Ó tún máa ń kó Bournvita àti mílìkì mọ́. Ìgbà tó wá dúró, tó wá dójú kan tá pé ìtọ̀ ṣúgà ń yọ bàbá lẹ́nu, títọ̀ ṣúgà ń yọ màmá lẹ́nu, tó dẹ̀ tún ìyàwó kékeré lẹ́nu náà fi dá Bournvita dúró. Wọ́n á ṣe pé kò bí oṣù 3 sísìn náà ni kò rí kankan gbà tó ń pariwo pé wọ́n á fún un ní owó tó dẹ̀ tó tẹ́lẹ̀rí dẹ̀ wà, gbogbo kan tá a fi ń sanwó, tá a fi ń gbóúnjẹ fún, gbogbo ẹ̀ ló wà.
Ṣé ń gbọ́? Òun ni ẹ̀gbọ́n ìyàwó ti sọ nísìnyí pé ìyàwó ń gbé oúnjẹ fún wọn látìgbà tọ́kọ ti kú. Bó ṣe ń gbé àpò rice, ó ń gbé provision, ó dẹ̀ ń fún wọn ní 70,000 lóṣooṣù, owó oúnjẹ àti ìyàwó bàbá méjèèjì. Ó dẹ̀ ní ẹ̀rí wà fún gbogbo àwọn nǹkan táwọn sọ pé bọ̀ ẹnujọ́ 3 yìí ni ó stop. Kí ni ìdí tó fi stop?
Kí wàá ní ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ ti ogún tí wọ́n ní ìyàwó ti jókòó tẹ ogún pa, kò jẹ́ káwọn gbọ̀n kankan nípa ogún mọ́?
Ok, ṣe rí nípa ti ọ̀rọ̀ ogún, ṣe rí bàbá òun ní ká máa pè ní arékèmọ́ṣe àti arékèṣe. Ṣe rí nígbà tó olóògbé kú, tá gbé olóògbé lọ sí ìlú wọn, tá lọ sín, bí ọjọ́ kẹta ló ti pe gbogbo ẹbí, tá a rò pé ó sì wà nílùú wọn lọ́dún, pé àfilẹ̀ sílùú lọ́hùn ni, ìyẹn ló ìlú òkè àgbọ̀pọ̀ ti dé sẹ́kọ̀ọ́, ló pe gbogbo ẹbí jọ kó n fẹ́ rí wa. A dẹ̀ lọ. Èyí tí bàbá máa sọ ni pé àtẹ̀pẹ́ bá kó fẹ́ pé ká lọ kí, tí bàbá máa fi dá wa lóhùn ni wípé òun fẹ́ take over ọ́fíìsì o, òun lòún ní ọ́fíìsì o, pé àwọn kan ó jáde, àwọn kan ó wọlé. Ibẹ̀ lọ́mọ olóògbé obìnrin.
Ṣé bàbá ló tún máa ń jogún ọmọ ni láì ṣe pé ọmọ náà ò níyàwó, kò bímọ lẹ̀? Èyí strange.
Ló ti gbà mọ́ lọ́wọ́ lójú àwọn ẹbí bàbá rẹ̀ àtọ́jú ẹbí ìyá rẹ̀, tó di wàhálà gidi rọrùn, tó pé irú ọ̀rọ̀ wo ni pé ibùdó ti ń gbọ́ pé bàbá ti ń jogún ọmọ.
Lẹ́yìn ìgbà tí olóògbé Yusuf Fatai Ọkọlóyún kú, kí ni àwọn ìdojúkọ tí ìyàwó wọn ń dojúkọ, pàápàá jùlọ lórí option C?
Ah, ó ní agbára pọ̀. Ẹ̀mí àánú ọmọ mi ń ṣe mí, tó pé nígbà tí ọkọ rẹ̀ lọ ń tọwọ́ bọyọ iṣẹ́ yìí, ó pe ọkọ ẹ̀ pé nǹkan tẹ́ ń tí ọwọ́ bọ̀ yìí, ṣẹ́mi yín gbé ṣe ló ṣépè fọmọ mi pé kò lajú, pé kò mọ nǹkan kan, pé nǹkan tún ṣépè débi pé ẹni tó bá ní kò ń dá ọjọ́ tó ń ṣe dúró, pé ikú ló máa pọ́n tàn dànù. Ó ṣépè bẹ́ẹ̀. Ọmọ mi wá pè mí pé kí n wo nǹkan tọkọ ń dá ọwọ́ lé o. Mo wá pe ọkọ ẹ̀ pé gbọ́kàn tíyàwó ẹ̀ sọ fún mi. Ó ní bẹ́ẹ̀ ni, pé òun lè yọwọ́ ń bẹ̀, pé òun ti bẹ̀rẹ̀, òun ti bẹ̀rẹ̀.
Kí wàá ní lẹ́yìn ìgbà tí wọ́n kú tán, ǹjẹ́ a rí bóyá ó dojúkọ àwọn tí wọ́n ti gbowó lọ́wọ́ wọn, bóyá ó ní nǹkan tí wọ́n ṣe fún ìyàwó wọn nípa láti gba owó wọn padà?
Ẹ ṣeun. Ṣe rí látìgbà tí kọ́kọ́ lóyún tó kú làwọn ọlọ́sọ̀ sì ti ń yọnu. Èmi kan ẹnìkan tẹ̀ wá sọ́fíìsì tó wá ń na ìyàwó ẹ̀, táwọn ń da gbogbo ọ́fíìsì nígbà tí ọkọ lóyún kú tán. Látìgbà tó ti kú, ìyàwó ẹ̀ ò tí ì gbádùn ara ẹ̀. Báwọn kan bá ṣe ń wá làwọn kan máa lọ, làwọn kan wá. Bá a ṣe ń lọ sí zone A, là ń lọ sí zone B, là ń lọ sí EFCC.
Ìyẹn àwọn ènìyàn tí ọkàn lóyún bá dòwò pọ̀, bóyá àwọn ìyẹn ni wọ́n ń gbógun, àwọn tó ń yẹ bí àwọn tó ń yá loan àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Kò sí.
So obviously ìyàwó náà ló máa face.
Téyẹ kò sí táwọn ọlọ́sọ sí ò tí ì gbéyàwó ọkọ lóyún dé. Ọ̀run nìkan nu àti ìgbédéṣẹ́ wá rí ìkankan ṣẹlẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ́ màá sọ. Ṣe rí bàbá ọkọ lóyún, ọ̀rọ̀ tó sọ síta ló yẹ kémi náà jáde. Mi ò fẹ́ jáde tẹ́lẹ̀, bọ̀tá bá mo fẹ́ ká pè wá pọ̀, kájọ fèsì ara wa.
Gbogbo ọ̀rọ̀ tó sọ, kò lè sọ lójú mi, kò lè sọ lójú mọ̀lẹ́bí, kò tó bẹ́ẹ̀. Ó yọ sọ ni ìbí tí sọ sèmi tẹ̀dá báyìí.
Ṣe ti rí wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ń sọ pẹ̀lú confidence pé kán pe àwọn méjèèjì papọ̀. Ṣé mọ̀ pé nígbà mi lórí social media yìí, ó ti fi hàn wá wípé nítorí pé èèyàn tó sáré bọ́ta, tó kọ́kọ́ sáré gbọ́rọ̀ bọ́ta, does not mean pé nìyẹn ni ó jàre o. Ó lè jẹ́ òun ló jẹ̀bi o. Gbogbo wa la ti mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Kò sẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ tí àwọn òbí Ayélóyún sọ yẹn, èyí tán sọ nípa ìyàwó tí wọ́n ní rí ìyàwó kí wọ́n sòkò pa. Kò sẹ́ni tó máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, torí àwọn ni wọ́n ṣàbámọ̀, àwọn ni wọ́n ṣe ọmọ wọn ni ló ṣaláìsí. So everybody will gather around them with the sympathy, with the empathy will be bestowed upon them no matter what. But at the same time, that does not mean everything that they said 100% is the truth. They might be actually be working on our emotions, taking our emotions, as playing on our emotions as well. We cannot rule that aspect out at the same. I'm not saying they are lying, but we cannot rule that out as well. Social media lawa, things happen.
Tí n bá sọ tèmi títa, tó bá tó sọ míì, ìmí ọ̀rọ̀ sì ń bẹ̀ ń kú wa bọ̀ káṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́rí ìyàwó ọkọ lóyún ládùúgbò tọkọ ẹ ti kú làwọn ọlọ́ṣọ́ sí ti ń gbé sí lọ síwájú láti ń gbé lọ. Èmi kan níjẹta ṣe wà ní kóòtù ní Ìkẹjà High Court táwọn ọlọ́ṣọ́ sí lọ pàdé wa ń bẹ̀ níjẹta yìí, tá a lọ síbẹ̀, tá a lọ sẹ́tọ̀ àwọn ọlọ́ṣọ́ tí tá a lọ fún wọn lówó níjẹta yìí lára property tí wọ́n ń tà tó fi ń sanwó ọ̀ṣọ́nsí.
Ìbéèrè tí mo tún fẹ́ béèrè lára àwọn ọ̀rọ̀ tí bàbá àti màmá late ọkọ olóyún fi sí orí ayélujára. Wọ́n ní ọmọ ọ̀dọ́ ọlọ́kà ní ìyàwó olóògbé, wípé ọ̀rọ̀ wọn dàbí bóyá ọ̀pọ̀lọ́ rí adìẹ ríbi tó tutù
Bá sí.
Ní ọ̀rọ̀ wọn. Báwo ni òótọ́ irọ́ ọ̀rọ̀?
Ẹ ṣe Ẹ ṣe gan-an, atọ́kùn, yóò dà fún yín. Ṣe rí, ẹ ń bá lọ sí Coca-Cola nísìn, àǹtí mi wá ń bẹ̀, wá ń pè láǹtí Bísí. Àwa Èkìtì àkì ń ta àmàlà, iyán la máa ń tà. Àǹtí mi ló ní restaurants. Mo rò pé tí àǹtí yẹn bá ń tọ́ oúnjẹ, àbúrò ẹ̀ lè ràn lọ́wọ́. So ìyàwó ọkọ lóyún kì í ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà. Ọ̀dọ̀ àǹtí mi lọkọ lóyún ti rí fẹ́, ibẹ̀ láti pàdé ara wọn.
Kẹ́tì gbọ́ àárín yẹn.
Bàtọ́ dẹ̀ rí fẹ́ òun náà, kò sí pé kò sí kankan tó ní bàtà mọ́.
Àwọn òbí ọkọ lóyún sọ wípé ọmọ ọ̀dọ̀ ọlọ́kà, like a commoner lásán, òun ni ìyàwó ọkọ lóyún nígbà tọkọ lóyún fẹ́. Probably they forgot that even their son wasn't ọkọ olóyún when he met that lady, like kò tí ì ní fame àbí owó náà jántúrẹ́rẹ́. It's not as if he was made of what ọkọ lóyún that we know today. It's not as if he was that when he married her. So ìyẹn ni wọ́n clarify láàrin yẹn wípé kò kí ń ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà o, gẹ́gẹ́ bí àwọn òbí yẹn ṣe sọ o. Wọ́n ní àǹtí ẹ̀ ló ń ta iyán, ló ní restaurant, so ó máa ń wà lọ́dọ̀ àǹtí ẹ̀ láti lọ ran àǹtí ẹ̀ lọ́wọ́ ní ibẹ̀. Bóyá ọkọ lóyún lọ jẹun níbẹ̀, ibẹ̀ ni wọ́n ti pàdé.
Lọ́dọ̀ mi gan, mo nílẹ̀ tó fẹ́fẹ́ lélẹ́yìí ẹ̀ tá ṣe òpè méjì yìí. Ọ̀rẹ́ mi Báyọ̀, ó wà London ní sọ̀rọ̀, sọ fún mi pé Balógun, jáwọ́ ń bẹ̀, jẹ́ káàbúrò ẹ̀ máa bẹ́ tó bá jẹ́ kó máa bẹ́ tó bá wù lọ, jáwọ́ ń bẹ̀. Ló wà ló wọ́n mo dẹ̀ jáwọ́ ń bẹ̀, ó dẹ̀ di nǹkan mọ́ wọn lọ́wọ́. Táìmì ò jáwọ́ ń bẹ̀ nígbà yẹn náà lọ́hùn, wọn ní pépé bẹ́ẹ̀ mi ò fẹ́ kó fi ọkọ pé bó ṣe rí pé Fàtà ò dé nǹkan kan nígbà tó fẹ́ bàbá ẹ̀ gan. Inú yàrá kan ló kó ìyàwó méjì àtọmọ méje sí tájọ ń sùn, tí bàbá ó sùn orí bẹ́ẹ̀dì àti ìyálé, ìyàwó sùn lẹ̀. Tó bá dọjọ́ kejì, ìyálé ó gorí bẹ́ẹ̀dì, ìyàwó gorí bẹ́ẹ̀dì, ìyálé ó bọ̀.
So even Fatai Okoloyun is not from a well-to-do family, so to say. He's not from a rich family, so to say. I wonder why those his parents spoke about the wife being ọmọ ọ̀dọ̀ ọlọ́kà, like she's a commoner, and forgetting that even their son, they are not rich, rich like that now before their son became famous and have all the whole money. Anyway, let's go on.
Sílẹ̀. Ṣé ẹ wá rí ẹnìkan wà, wọ́n ń pè ní Bàbá Peter, ó lè jẹ́rìí sọ̀rọ̀ mi, kò tí ì kú. Ọ̀sán kan òru kan ló kó ẹrù àbọ̀ ló kó ọkọ ló dà síta. Ìdókòwò ìdífà síta ni pé ní gbogbo tó ń dé láyé, Pé wọ́n ní pé tó máa fi lè máa bá bàbá ọkọ lóyún gbénu ilé, pé kò lè, pé òun ò lè make ẹ̀. Ìgbà mọ́mọ́ bàbá ọkọ lóyún, slipper tìdajì ló máa ń wọ̀ sẹ́sẹ̀. Ìyàwó ọkọ ló, ìyàwó ọmọ ẹ̀ ló túlé ayé wọn ṣe tí wọ́n á mọ̀ tó pé owó màámi, owó ìyá tèmi ló gbé fún ọkọ lóyún tó fi bẹ̀rẹ̀ program. Òun ló dẹ̀ fún ìyá tèmi stroke dòní, débi pé mo fẹ́ fọlọ́pàá mú ìyàwó ọkọ lóyún. Màámi ló bẹ̀ mí àtàwọn ẹbí pé kí n má dán wò.
Ṣe ti gbọ́? Ṣé mọ̀ pé ní ìgbà míì, àwọn tabari ọkọ àti ìyàwó, àwọn ẹbí ọkọ máa ń believe pé bóyá ọmọ àwọn ló ń ṣe gbogbo nǹkan. Nígbà míì, oore àbí ìgbédìde ọkọ èmi, ara ìyàwó ẹ̀ ní táwọn ẹbí ọkọ ò ní mọ̀. Nígbà míì tó jẹ́ pé some you know some family, especially the ó common nínú àwọn ẹbí àwọn ọkùnrin, o lè délé nìsí kó kí ìyá ọkọ lóyún kó máa jẹun, kó máa ṣe gbá, máa wò pé bó ṣe ń náwó ọmọ mi, bó ṣe ń ṣe gbá, bó ṣe ń ṣàgbọ̀n, láì mọ̀ wípé nígbà míì ó lè jẹ́ pé obìnrin yẹn gan ló ń gbé ọmọ yín tẹ́ ẹ̀ mọ̀. Ẹ bó ṣe ń náwó ọmọ mi, bó ṣe ń ṣe gbá, ọmọ mi ṣe kinní kan fún ọmọ mi, ṣàgbọ̀n fún kinní kan. Ó lè jẹ́ pé owó títí, ó lè jẹ́ òun gan ló ń gbé ọmọ yín kẹ́ ẹ má mọ̀. There are some you know it is very very common láti ọ̀dọ̀ in-law àwọn ọkùnrin. Wọn kì í mọ̀ wípé obìnrin èmi gan ló ń gbé ọkọ táwọn ò ní mọ̀, táwọn rò wípé bóyá ọmọ àwọn ló ń ṣe gbogbo ẹ̀ náà yìí pé ìyàwó ẹ̀ gan, òun gangan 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 ni support bone ẹ̀ tí wọn ò ní mọ̀. Àìmọye obìnrin ló ní properties or ló ní oríṣiríṣi kan tó jẹ́ pé ọkọ ẹ̀ ní ló kó sí nǹkẹ́ ẹ̀ ló ń front. Tàbá wá rí ẹ̀ wá rò pọ̀kọ ló ní gbogbo ẹ̀, lámọ̀ pé ìyàwó gangan gan òun ló ní, táwọn ẹbí ọkọ èmi ò ní mọ̀.
Ní ó dówó ẹ padà fún màmí kí màmí gbà, màmí náà ò fẹ́, torí pé àna gidi ni ẹ́ sí òun.
Ṣe gbọ́? Ó ní iṣẹ́ ọkàn lóyún, tọkọ lóyún fi di ọkọ lóyún, ó ní ìyàwó gan ló jí owó màmá ẹ̀ gbé tó gbé e fún. Ó ń ṣẹlẹ̀ dáadáa náà. Àwọn ẹbí ọkọ olóyún nìsín, àwọn ìyá àti bàbá ẹ̀, wọ́n lè má mọ aspect yẹn láàárín ọkọ lóyún àti ìyàwó ẹ̀, wọ́n lè má mọ àṣírí yẹn, wọ́n lè má mọ̀.
Kò lè purọ́, ó dáwó yẹn padà bọ̀, màmí ò gbà á.
Ṣẹ̀gbọ́n uncle yìí ò parọ́. Wọ́n ní ó dá owó yẹn padà later tó business ti boom, tó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe tó ó ní, but màmá àwọn ò gbà á. Ó nígbà náà gan, òun fẹ́ fọlọ́pàá gbé àbúrò òun because ó gbowó ìyá wọn lọ fọkùnrin.
Ẹ ṣé bàbá wa. Ìbéèrè tí ó tún wá kẹ́yìn tí a fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Fàíjì House. Ta ló ní Fàíjì House?
Fàíjì House.
Ìyàwó ló ní ni, ọkọ ni, àbáwọn ẹbí?
Ìyàwó ló ní Fàájì House, òun ló ní nǹkan ẹ̀, òun ló kọ́ nǹkan ẹ̀, kì í ṣe bí, kì í ṣe ọkọ tí mo dẹ̀ mọ̀ tí kankan dúdú sí mi lójú ń bẹ̀. Káwọn ọmọ Nàìjíríà ṣe fún mi ní pé ṣe rí bàbá tó ń bàbá ọkọ lóyún tó bọ́ sórí pépà yẹn, dánfó méje ló ní faragan tó ń ṣiṣẹ́ ń gbòòrò.
Ó possible.
Ilé mẹ́jọ ló ní sí gbòòrò Èkó yìí. Ṣe rí ìyàwó ẹ̀ tó daṣọ sọ́run, tó taṣọ dà lẹ́bi aláàárẹ̀, tó ń sọ̀rọ̀ lórí social media, tí bàbá náà lọ lẹ gíláàsì mojú, ojú òdùn bàbá o.
Wọ́n wá kó wa lómi ọbẹ̀ jẹ.
Fúnra ẹ̀ ló sọ fọ́mọ ẹ̀ pé ọ̀rẹ́ ọmọ kan ló gbé bàbá ẹ̀ lọ sí táti lọ ń ṣe ojú gbájú ẹ̀ yọ̀ lẹ́nu lọ́mọ ẹ̀ fi fún 1 million yẹn ọkọ olóyún kó tó kú. Bàbá ló lọ ti rin bojú ara wọn fúnra wọn. Ojú òdùn bàbá rárá, kì í ṣe.
Ṣe rí Fàíjìk Home táwọn ọkọ, àwọn òbí ọkọ lóyún rò pọ̀ mọ́ àwọn ló ní, òun lẹ́gbọ́n ní ìsàn sọ pé ìyàwó ló ní pẹ̀lú ẹ̀rí. Nígbà mi ká máa ṣe sùúrù o. Ó wá ní àwọn nǹkan tó wà láàárín ọkọ àti ìyàwó tí family ọkọ gan ò ní mọ̀, tó jẹ́ pé wọn ò ní mọ̀.
Bàbá ṣe dẹ́ àkànnà bàbá tó fẹ́ pé káká máa fóun lówó, bàbá ní owó o, bàbá yìí ṣe lébi o.
Ṣé ń gbọ́?
Bàbá yìí ṣe lébi o. Láìpẹ́ yìí láṣì ní ìyàwó olóògbé lóyìn fún wọn cheque 10 million. Ó fún wọn jeep. Àwọn àbúrò olóògbé, ó fún wọn mọ́tò kọ̀ọ̀kan. Gbogbo wọn ló ń gbòòrò. Odidi ilé ilẹ̀ mẹ́ta.
Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n ní láìpẹ́ iná fún ní ìyàwó fún àwọn ẹbí ní 10 million. Statement of account máa kúkú ṣe kí ni, ó máa hàn.
Alert máa gbé gbogbo ẹ̀ jáde. Àwọn ọ̀rọ̀ tó ń sọ kò ń sọ̀rọ̀ tó ń lè fi parọ́, nítorí pé ẹ̀rí máa wà. Tó bá sọ pé o fúnyàn ní 10 million, ṣé o kò fún cash ni tàbí o send transfer sí? Alert á wà, statement of account wọn á reflect nínú ẹ̀, so it is something that can be verified.
Ilé ọkọ lóyún àti ilẹ̀ òun ni bàbá lọ gbé, bàbá ọkọ lóyún lọ gbé ta. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ ni ló lọ gbé ta débi pé yẹyẹ ìyàwó ọkọ lóyún fọlọ́pàá mú àwọn tó wà ń di ẹ̀ pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ táwọn wọn lọ sí Area M dípò odidi ọjọ́ 3 Area M mo wà táwọn kò yẹ Area M ká tó wá bẹ yèyé kíyè tó fún wọn ní bẹ́ẹ̀lì. Ṣé ẹ rí?
Bàbá gbé ilé ọmọ ta for 50 million. Bàbá, èmi ò fi pé yẹ kí bàbá ọkọ àti ìyá ọkọ kan máa jà sí ogún ọmọ wọn nígbà tó yẹ pé ó níyàwó tó bímọ ọlẹ̀. I don't know, it just sounded somehow to me anyway.
Ní Ìgàndò tí bàbá ọkọ lóyún ta.
And yes, they are entitled to their child's money or to their child's properties. They are entitled to it, but not that they are 100% it should be under them, because this person has a wife and he has kids. Ó ní ìyàwó, ó dẹ̀ bí ọmọ. Ìyàwó ti lọ remarry of recent, fine, quite alright. Ẹ lè ní kó single for the rest of her life anyway, ṣùgbọ́n bọ̀ ó níyàwó, ó bímọ, so mi ò feel pé bí kankan bá ṣẹlẹ̀ kí gbogbo property ọmọ wọn kó wá wà in charge family ìyá àti bàbá. Mi ò rò pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kí wọ́n ṣe ń ṣe. Ọkọ bàbá ò kì í jogún ọmọ. Mi ò rò pé nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ ló máa ń jogún òbí, òbí kọ́ ló ń jogún ọmọ. Àbí ó ti change ni?
Èló náà tà á?
50 million náà tà. Á dẹ̀ ṣèwádìí, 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 ṣe bàbá lọ fi ṣe ló lọ fowó block àwọn ọmọ, àwọn ọmọ ńlẹ̀ lẹ́nu. Kò rí ká lójú tu ọ̀rọ̀ yẹn dòní. 50 million ló dẹ̀ ta tó ìkan tó fà á gan tíyàwó kan ló fi dáwọ́ oúnjẹ tí wọ́n dúró nìyẹn. Ẹnu.
Wọ́n ní wípé bàbá ọkọ lọ gbé ìkànnú àwọn ilẹ̀ àbí ilé kan tà ní ₦50 million. Ó jẹ́ wípé nǹkan tó jẹ́ kí ìyàwó ṣe stop monthly owó oúnjẹ àbí gbogbo nǹkan tó ń ṣe fún wọn ló ṣe stop ẹ̀ nìyẹn. It can be or gbogbo allegation yìí náà is things that this man himself will know, can be very verified it, although he has said they should call both of them to sit down face to face and be talking it, ká wá mẹni tó ń parọ́, ká mẹni tó ń sọ òtítọ́.
Ọdún tó lọ ẹ̀ náà ni, bíi middle of next year, last year náà ni la lọ sí Area ẹ̀ pé tẹ́ yèyé wá ní tọ́ tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí n rí nǹkan tẹ́ ẹ̀ ta yìí, owó oúnjẹ yìí máa dúró. Kò jù bẹ́ẹ̀ lọ. Lágbàtọ́ ọkọ tí ọkọ lóyún ti kú ni èyí ti ń fún wọn ní owó oúnjẹ, ló ń gbé àpò ráìsì fún wọn, ló ń fún wọn lóògùn sí.
Ẹ máa gbé ẹ̀rí ẹ̀ jáde.
Tó bá dìgbà iléyá, á fún ní 150, á ra àgbo 150,000 fún wọn, á gbá kó ráìsì fún wọn, á gbé gbogbo nǹkan fún wọn. So gbogbo láti lọ gbé ilé ọkọ àti ilé ọkọ ẹ̀ tà, ibẹ̀ ìyàwó ọkọ ló fi dá ẹjọ́ ẹ̀ dúró. Àjọ pàdé ní rm, apàdé lálágbọ́n, gbogbo ẹ̀ bàbá tọwọ́ bọ̀wé sí gbogbo nǹkan tó lọ sọnù pépà yìí, gbogbo ẹ̀ ti wà ní station tẹ́lẹ̀. So irọ́ funfun ló ń pa fọmọ Nàìjíríà. Bàbá lówó lọ́wọ́, ó nílé. Kí ilé tí bàbá ń gbé nísìnyí tó ti ṣe interview yẹn, ọmọ ẹ̀ ló kọ fún. Ọmọ ẹ̀ sì ń gbélé rent. Bàbá tó ló ti kọ́lé fún bàbá ẹ̀, ó dẹ̀ fi ṣọ́ọ̀bù mẹ́rin sí ń ta. So ìyà ò jẹ́ bàbá yẹn. Ọmọ Nàìjíríà, bàbá ọkọ lóyún ní owó ní ọwọ́, ó ní boys tó ń pa fún lójoojúmọ́, ó ní ilé tó ń tenant fún lówó lójoojúmọ́. So ebi ò pa, irọ́ ló ń pa.
Òun lẹ gbọ́ yẹn o. Táwa la fẹ́ wá gbàgbọ́? Like, who do we believe, the parent or the wife? Exactly who do we believe? This is a dilemma case o. We don't know who to believe, but like this man said, he said they should call both of them, make e be eyeball to eyeball. Let's talk about it eyeball to eyeball. Let's argue it eyeball to eyeball. Bring your evidence, let me bring my own evidence. Let the whole ọmọ Nàìjíríà kán bá wa ṣe kíni, kán bá wa dá ẹjọ́ yẹn.